Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ Nàìjíríà máa ní pé abẹ́jú Nàìjíríà my country torí faithful loyal and honest. Kò sí kíbi tí mo lè tèmi ò ní fọwọ́ sọ̀yà. Ọmọ Nàìjíríà máa ní pé. Thank you. Òṣè. Lọ́jọ́ sọ pé tọ́lẹ̀ tó wá sọ pé fújì òṣèjọ́ mọ́. Ayé ti padà tọ́lẹ̀ tó wá sọ pé fújì òṣèjọ́ mọ́. Ayé ò lè tó tán torí kánú lè tó tán. Wọn ò lè tó tán torí kánú lè tó tán. Creativity ló ní fújì ò ní tó tán. Originality ló mú fújì dádúró. Dynamism ló máa tó máa gòkè sí. Ẹja dúpẹ́ fún Síkírù Àyìndé. Ẹni tó kọ́kọ́ gba fújì látara wéré. Ó yá òfújì mi sì tẹ́lẹ̀ lókà. Lọ́wọ́ ní pọ́wọ́ mi ní fò. Nítorí pọ́wọ́ àdásẹ́wò lọ́rọ̀ ṣùgbọ́n ló jẹ́ kó wá pọ̀pùlà. Fújì mi sì tẹ́lẹ̀ lókà. Lọ́wọ́ ní pọ́wọ́ mi ní fò. Nítorí pọ́wọ́ àdásẹ́wò lọ́rọ̀ ṣùgbọ́n ló jẹ́ kó wá pọ̀pùlà. Gbogbo ayé jíjọ fújì ní London. Ayé mà jíjọ fújì ní London. Nítorí pọ́wọ́ mi ní fò. Nítorí pọ́wọ́ àdásẹ́wò ayé tí wọ́n lọ ló jẹ́ kó wá pọ̀pùlà. Fújì mi sì tẹ́lẹ̀ lókà. Lọ́wọ́ ní pọ́wọ́ mi ní fò. Nítorí pọ́wọ́ àdásẹ́wò olùṣùpá ló jẹ́ kó wá pọ̀pùlà. Gbogbo ayé jíjọ fújì ní Yankee. Wọ́n jíjọ fújì ní Yankee. Nítorí pọ́wọ́ mi ní fò. Nítorí pọ́wọ́ àdásẹ́wò olùṣùpá ló jẹ́ kó wá pọ̀pùlà. Fújì mi sì tẹ́lẹ̀ lókà. Lọ́wọ́ ní pọ́wọ́ mi ní fò. Nítorí pọ́wọ́ àdásẹ́wò olùṣùpá ló jẹ́ kó wá pọ̀pùlà. Tọ́mọ orin bá ń kọ fújì dìde lọ́wọ́ kan. Bóyá bá mi dìde sókè, tó bá lè dìde sókè, ó lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó wá lórí tó. Ọ̀rọ̀. Àwọn orin sáyìrì mi, sáyìrì mi, lọ́sọ̀gbọ́n lọ́sọ̀gbọ́n tọ́mọ orin bá ń kọ fújì dìde lọ́wọ́ kan. Bóyá bá mi dìde sókè, tó bá lè dìde sókè, ó lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó wá lórí tó. Ọwọ́ ní kí lọ́la ní gbòòrò pé ta ló pè ní títì. Gbogbo wa láṣà lọ pàṣàrí ló padà ọba bọ̀. Wọ́n ní gbogbo èèyàn, wọ́n ní gbogbo òjò, wọ́n ní gbogbo èèyàn, wọ́n ní jíjó ìwọ nìkan. Wọ́n ní gbogbo èèyàn, wọ́n ní gbogbo èèyàn, wọ́n ní gbogbo èèyàn, wọ́n ní jíjó ìwọ nìkan. Sọ́mọ́ bàbá bàbá. Excellency, ọtí bàbá tí gómìnà lága bí àlùkà ẹ máa gbọ́ bí Excellency, ọtí bàbá tí gómìnà lága bí àlùkà ẹ máa gbọ́ mọ́. Excellency, ọtí bàbá tí gómìnà lága bí àlùkà ẹ máa gbọ́ mọ́. Excellency, ọtí.
Ṣe nǹkan. Ọmọ ilẹ̀ tí mo rán ní kán pé wá. Tó ta sí mi pé kó tó fojú kán mi. Àkáǹtì òun kọ́kọ́ gbọ́dọ̀ rí ẹ̀ láti. Ẹgbẹ̀rẹ̀ nàjà lórí kílé kílé ṣe. Ṣé lè tó yẹn sójú pé kakọ̀ mọ́ra wa? Kakọ̀ mọ́ra wa wọ́n bèrè àkáǹtì. Oríṣi kírẹ́dìtì àkáǹtì tó ní pé kakọ̀ mọ́ra wa. Owó lọ́wọ́ làkáǹtì kò fọ́mọ ní nọ́mbà ní. Kójúkojú ká tó mọ̀ ní tọ́rọ̀ lọ. Sórí lẹ́nà kankan kó ra Fẹ̀rárì rí. Ẹni tó lówó ṣe pọ́n kó ra Bẹ́ńkì. Olówó wa mọ́tò wò kí wọ́n tó ra mọ́tò. Olówó làkáǹtì o, ẹgbàá mi àlàjà. Èwo làkáǹtì kò fọ́mọ ní nọ́mbà ní. Kójúkojú ká tó mọ̀ bí tọ́rọ̀ lọ. Sórí lẹ́nà kankan kó ra Fẹ̀rárì rí. Ẹni tó lówó ṣe pọ́n kó ra Bẹ́ńkì. Olówó wa mọ́tò wò kí wọ́n tó ra mọ́tò rí. Mo bá yọ ti lajú jìnnà, ó ti wáyà sùn tá ti gbọ́. Láti gbọ́ rí làmọ́ ní sóbìnrin. Aláríyọ̀ lákọ́kọ́ lọ́wọ́ mi. Aláìgbéyàwó lọ́mọ tó jọ dùn mọ́ra yìí. Ọkùnrin pijú àwẹ̀ tuntun mọ́ra kan. Ṣé tuntun lè wọlé? Èmi ọkùnrin mẹ́ta mọ́ ọkọ ìyàwó mi. Mo ń ṣojúṣe nínú ilé mi ò dédé. Mi ò kọrú ẹ̀rí kọ́ ló mọ́ àbáyọ̀ mi jẹ́ ni. Ó yá yá lọ pàdé Jésù Kristi ní Gálílì, torí Jésù Kristi lolùgbàlà aráyé. Yá lọ pàdé Jésù Kristi ní Gálílì, torí Jésù Kristi lolùgbàlà aráyé. Òwe lọ̀rọ̀ Jésù, Jésù tọ́kọ mágbélébùú, tó sọ wípé bàbá dáríjì wọn o, ó nítorí pé wọ́n kúkú mọ tí wọ́n ń ṣe, òwe lọ̀rọ̀ Jésù o. Òwe lọ̀rọ̀ Jésù, Jésù tó lọ lọ́nà tó pa lé afọ́jú, afọ́jú sátọ̀ Jésù lọ o, ó wá sọ wípé béèrè Olúwa yóò fi fún ọ, òwe lọ̀rọ̀ Jésù o. Òṣè ìgbà tó lọ́hùn dá ìkọlá sí onípadà, tọ́lọ́hùn dá ìkọlá sí onípadà, ó dàbí àlá, ó yà wọ́n lẹ́nu o, ọlọ́run tó bí o. Òṣùpá mọ̀ rángẹ́lì kan o, mọ̀ rángẹ́lì kan o, mọ̀ rángẹ́lì kan o, mọ̀ rángẹ́lì kan o. Ó ní àwọ̀ mi ó tàn, ògùn mi ò búyà, òkìkí mi yóò kàn, ayọ̀ mi kì yóò ní wáyé. Ó yá máa jọba lọ, Olúwa, máa jọba lọ, Olúwa, máa jọba lọ, Olúwa, máa jọba lọ, Olúwa. Ọba tá kò lè lọ lórí, alágbára tá kò lè ṣẹ́gun. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o, máa jọba lọ, Olúwa. Ọlọ́ba rẹ̀ ní tó bá láwọn òṣèlú tó bá ń bẹ́. Àníkọ́ ní ẹ̀bùn ra kò dẹ̀ ṣeré lórí ẹjọ́. Ara mi tí wọ́n sẹ́ńtẹ̀ǹsì lọ́dájọ́ kún fún. Káwá dúpẹ́ pẹ̀lú òun ṣe bẹ́ẹ̀ àwa gan. Òun lọ́rọ́ fi ń pele sí ẹ̀rí pọ́tọ́pẹ́. Ọlọ́run tó ṣe bẹ̀rẹ̀ òdàdúró ni. Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ àwa gan pẹ́. Lọ́rọ́ fi ń pele sí ẹ̀rí pọ́tọ́pẹ́ o. Ọlọ́run tó ṣe bẹ̀rẹ̀ òdàdúró ni. Wọ́n yọ padà lọ́rọ̀ ayé ọ̀rọ̀ ayé. Ọ̀rọ̀ ọ̀rọ̀ ayé ọ̀rọ̀ ayé. Ẹ má jẹ́ ká fojú àbùkù wọlé wa. Ẹnì kankan nílẹ̀ ayé torí kò sẹ́ni tó lè túmọ̀ lẹ̀ tó máa mọ́ra. Ẹ̀bá má jẹ́ ká fojú àbùkù wọlé wa. Ẹnì kankan nílẹ̀ ayé torí kò sẹ́ni Ọ̀nà fún òye bá òye bá kèrè. Ṣọ́rọ́ bá mọ ìbábà kèrèkèrè ọlọ́tí. Onírọ̀ ìbágbé kèrèkèrè ọlọ́tí. Ó yá bí mo ṣe pè mí lọ́jọ́ kọ́ máa tún rẹ̀. Àlejò tó ní lọ́jọ́ kọ́ máa rí ìjó. Àlejò tó ní lọ́jọ́ kọ́ máa rí ìjó. Ọmọdé kò mí, wàhálà kọ́ máa lè rẹ̀ sí dé. Bàbá gbọ́ mi. Bóyá ti bá kó rere sà ìṣojú ti dé. Gbogbo ayé wá lóṣù pásá ìṣojú ti dé o. Ọlọ́run ló fún sáà ìlọ́gbọ́n eré. Bàbá lòkè ló fún sáà ìlọ́gbọ́n eré. Ṣọ́rọ́ ló tó fún sáà ìlọ́gbọ́n eré. Gbogbo gbogbo fún sáà ìlọ́gbọ́n eré. Gbogbo ìkókó fún sáà ìlọ́gbọ́n eré. Ọba wù kó fún sáà ìlọ́ ló ṣe fún. Àlùkò wù kó fún sáà ìlọ́ ló ṣe fún. Torí nínú tọ́lọ̀ òun lè ṣe ó kéré. Àní nínú tọ́lọ̀ òun lè ṣe. Ayé ti ràdà pé kókó fẹ́ lòun ìta ló mọ̀ wí. Ọba wù kó fún sáà ìlọ́ ló ṣe fún. Ọba wù kó fún sáà. Kò sára ti kìlá. Ọlọ́run ọba tí ò ṣe ẹ̀dá ló tó. Kò sára ti kìlá. Ọlọ́run ọba tí ò ṣe. Kábíyèsí kò sára ti kìlá o. Ọlọ́run ọba tí ò ṣe ẹ̀dá ló tó. Kò sára ti kìlá. Ọlọ́run ọba tí ò ṣe. Gbogbo ara mi ilé ayanilẹ́nu ọba tí ò ṣe ẹ̀dá ló tó. Kò sára ti kìlá. Ọlọ́run ọba tí ò ṣe. Ó yá gbogbo túlétúlé wọ́n náà wọ́n ti rẹ̀. Òmìnira lọ́rọ̀ ṣe mọ́ balẹ̀ yíyá. Ẹ má bà wọ́n jẹ́ òkú sọ pé ọmọ kò. Gbogbo túlétúlé wọ́n lè má tún gbàgede. Òmìnira lọ́rọ̀ ṣe mọ́ balẹ̀ yíyá. Ẹ má bà wọ́n jẹ́ òkú sọ pé ọmọ kò. Tọ́lá yẹ pọ̀wọ́pọ̀wọ́ sọ̀rọ̀ pọ̀ sí i. Wọ́n mọ̀ nípa bí wọ́n ṣe pé lọ́tún. Wọ́n mọ̀ nípa aṣọ títí ẹwà lọ́gbọ̀n kú o. Ẹ má bà wọ́n jẹ́ òkú sọ pé ọmọ kò. Gbogbo túlétúlé wọ́n lè má tún gbàgede. Òmìnira jẹ́ ara ṣe mọ́ balẹ̀ yìí jẹ́ o. Ẹ má bà wá jẹ́. Ẹni tó kọ́kọ́ kọ́ la ìpàrọ̀ ẹsẹ̀. Ìbàjẹ́ ló dá wà táyé fi sọ́dọ̀ pé. Ẹni tó kọ́kọ́ lù tí ìkànnà ṣe fún. Ìbàjẹ́ ló dá wà tó ló yẹ ní etí. Ṣàmọ̀ pé ká má bà wá jẹ́ òkú sọ pé ọmọ kò. Gbogbo túlétúlé wọ́n lè má tún gbàgede. Òmìnira jẹ́ ara ṣe mọ́ balẹ̀ yìí jẹ́ o. Ẹ má bà wá jẹ́ òkú sọ pé ọmọ kò. Mo ti wá ti wá sáyé mi, mo ti wá ti gbẹ́kọ̀ látàrí spíkà kan. Àwùjọ kan amplifier kan lè jọ. Pẹ̀lú nínà tá a máa fi ṣe mísà wa. Ṣàyídì látàrí kéré fínní. Sàrídàn bàbà látọ̀dún yẹn ló ṣe. Ṣẹ̀fọ́n láti lọ nígbà yẹn, láyé wọn máa bàtà ní ọ̀. Ìgbà yẹn bá ṣùrù lómi, kúrú kàrà nígbà yẹn, ilé babaláwo, kòrò kàrà, ilé oníṣègùn, wọ́n ṣe kó fọ́kọ̀ tán orin kíkọ́ wá pọ̀ sí. Kó fọ́kọ̀ tán ń ṣe sálọ ohun nínú sí. Ṣàyídì látàrí kéré fínní, Sàrídàn bàbà látọ̀dún yẹn. Mo ti bá lórí títì lọ, mo lè lọ kí ni wọ́n rí títì. Ó gbà táwọn ẹgbẹ́ mi ń ṣeré oníyàpẹ̀. Tọ́yìn kára kiri bí mọ́tò wọn. Tọ́sí rán wa pé kàn wá lùgbà ló lọ wá. Àwọn sọmọ mọ́mì níjẹ̀lú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.